Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹsẹ̀ Bíbélì kan ẹ méjì gangan ni. Wọ́n jẹ́ Róòmù orí 14 ẹsẹ̀ 12 àti Jòhánù orí 3 ẹsẹ̀ 18. Báyìí Róòmù orí 14 ẹsẹ̀ 12 sọ wípé olúkúlùkù wa, bóyá ó jẹ́ onígbàgbọ́ àbí bẹ́ẹ̀ kọ́, olúkúlùkù wa ni yóò sọ ti ẹnu ara rẹ̀ tí yóò dáhùn fún ara rẹ̀ níwájú Ọlọ́run ní ọjọ́ ìdájọ́. Mo sì ń sọ ìyẹn ní pàtó fún àwọn tí ó ń wò wá lórí móhùnmáwòrán tàbí bóyá ẹlòmíràn ní ibí yìí tí wọn ò tí ì fi ara wọn jìn fún sísin Ọlọ́run. Ní ọjọ́ kan ẹ máa ní láti dojú kọ bóyá ẹ gbàgbọ́ pé ó wà lóòótọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Mo lè sọ fún yín pé ó wà lóòótọ́. Àti pé mo kàn máa ronú báyìí tó bá jẹ́ pé èmi ni ẹ̀yin ni o. Àní tí mi ò bá gbà á, tí mo bá rò ó pé Ọlọ́run wà tí mo sì fi gbogbo ayé mi ṣe nǹkan tí mò ń ṣe yìí, tí ó sì di ìparí ohun gbogbo tí mo sì rí pé chai, kò sí Ọlọ́run. Àní mi ò pàdánù nǹkan kan lóòótọ́ o, mo sì ní ìrìn àjò tó dára. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbọ́ wípé kò sí Ọlọ́run, tí ẹ sì kọ̀ láti sìn ín, tí ẹ sì dé òpin ayé yín, tó wá di chai, Ọlọ́run wà o. Ó máa dùn yín gan ju bí ó ṣe máa dùn èmi lọ tí mo bá rí i pé mi ò gbà á. Àmín. Báyìí ọ̀nà tí ó rọrùn jù láti sọ rèé, ṣùgbọ́n tí ó bá jẹ́ èmi ni ẹ̀yin ni mi ò ní gba irú ẹ̀ láàyè láti sun ẹkún pẹ̀lú ìpayín keke. Mo sì mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì mọ́. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Ọlọ́run sọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì, mo sọ pé Jésù sọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì ju ọ̀run lọ. Bẹ́ẹ̀ ni ẹ ò mọ̀ yín àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ó sọ̀rọ̀ nípa rẹ̀ gan ni. Ṣé ẹ sì máa ń sọ fún àwọn èèyàn ní gbogbo ìgbà wípé ojú rere Ọlọ́run ló máa ń tọ́ èèyàn sí ìrònúpìwàdà, ìyẹn sì jẹ́ òótọ́ pátápátá. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan fún yín. A ò kàn lè má ṣe nǹkan kan ju kíkọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ nípa ojú rere Ọlọ́run, kí á sì má bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tó wà ní òdìkejì tí wọn ò bá ṣe àwọn ìpinnu tó dára báyìí. Ẹ sì wò, ẹ bá ti pàtẹ́wọ́ dáadáa tí mo bá sọ wípé Ọlọ́run fẹ́ràn gbogbo ènìyàn, ó sì ní àánú, ó sì ní ìdáríjì, ó sì nínú rere. Ṣé ẹ rí ẹ tiẹ̀ ti wá? Ó sì jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ gbogbo àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n Bíbélì sọ wípé tí àwọn olódodo ò bá fi bẹ́ẹ̀ ní ìgbàlà, kí ló wá máa ṣẹlẹ̀ sí àwọn aláìṣòdodo? Nítorí náà, ṣé ẹ sì mọ̀ mi ò kì í sábà mú odidi ẹ̀kọ́ kan kí n kàn sọ ọ́ di ẹ̀kọ́ tàwọn ajíhìnrere. Ṣùgbọ́n mo ní ìmọ̀lára tó rinlẹ̀ dáadáa lálẹ́ yìí wípé pẹ̀lú ríràn wá lọ́wọ́ láti mọ ẹni tí Ọlọ́run jẹ́, pé mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn tó wà ní àgbáyé, a ò mọ iye àkókò tí a ní. Ẹ sì jọ̀ọ́, ẹ ṣí ọkàn yín sí Ọlọ́run, kí ẹ sì kẹ́kọ̀ọ́ láti mọ ẹni tó jẹ́ lóòótọ́, nítorí pé ò ní kábàámọ̀ tí ẹ bá ṣe bẹ́ẹ̀. Mo ń sọ pé mi ò mọ nǹkan tí mo lè ṣe láìsí Ọlọ́run. Báyìí ìròyìn tó dáa ni pé nínú Jòhánù orí 3 ẹsẹ̀ 18 wípé àwa tí a ní ìgbàlà, àwa tí a ti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà wa. Bíbélì sọ wípé ẹni tí ó bá gbà á gbọ́. Mélòó nínú yín ló gbà á gbọ́? Ó dáa gan. Ẹni tí ó bá gbà á gbọ́, tí ó fà mọ́, tí ó gbàgbọ́ nínú rẹ̀, tí ó sì gbé ara lé e. Ṣé ẹ rí nǹkan tí onígbàgbọ́ tòótọ́ máa ń ṣe nìyẹn? Wọ́n máa ń fara mọ́, wọ́n máa ń gbàgbọ́, wọ́n sì máa ń ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. A ò ní dá lẹ́bi. Ẹni tó bá gbà á gbọ́ kò ní gba ìdálẹ́bi rárá. Ọjọ́ ìdájọ́ yẹn máa yàtọ̀ pátápátá fún wa. A ò ní dá wa lẹ́jọ́ nípa ìgbàlà rárá, nítorí pé a gbà á gbọ́ tẹ́lẹ̀, ìyẹn sì ti wà nílẹ̀ fún wa nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìgbà kan máa wà tí gbogbo ènìyàn máa gba ìdájọ́ fún àwọn iṣẹ́ wọn, wọ́n á sì gba èrè ní ẹsẹẹsẹ. Àkókò mìíràn nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tí mo bá dé ibẹ̀, mi ò fẹ́ wà ní kíláàsì àwọn ọmọdé o. Mo fẹ́ dàbí ọ̀jọ̀gbọ́n iléèwé gíga tàbí nǹkan mìíràn mo fẹ́ jẹ́. Ṣé mo fẹ́ wà ní orí òkè téńté níbẹ̀ yẹn? Eléyìí ń tuni nínú fún òun, kò sí ìkọ̀sílẹ̀. A ò lè kọ̀yìn sílẹ̀ tí ẹ bá jẹ́ onígbàgbọ́. Kò sí ìdálẹ́bi kankan. Kò gba ìdálẹ́bi kankan. Ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́, tí kò fà mọ́, tí kò gbé ara lé, tí kò gbẹ́kẹ̀lé, a ti dá a ní ẹ̀bi náà.
A ti dá a lẹ́bi náà, ó sì ti gba ìdájọ́ rẹ̀ nítorí pé kò gbàgbọ́, kò sì gbẹ́kẹ̀lé orúkọ ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo gbọ́. Ṣé rí i, a dá a lẹ́bi nítorí pé ó kọ̀ láti ní ìgbẹ́kẹ̀lé nínú Jésù Kristi. Kí ni ẹ máa gbé ọkàn yín lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé lè fowópamọ́? Ṣé owó ìfẹ̀yìntì yín? Ṣé 403(b) yín ni tàbí 401(k) yín? Ṣé àwọn ọ̀rẹ́ yín? Ṣé ara yín? Ìyẹn náà ò fi bẹ́ẹ̀ dúró dáadáa o. Àmì mi ò sì gbìyànjú láti máa bú yín o. Mò ń sọ pé mi ò lè gbẹ́kẹ̀lé ara mi nítorí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń ṣe àwọn nǹkan tó máa ń ya èmi gan lẹ́nu. Ṣé ó ti ṣe yín bí ẹni pé mi ò lè gbàgbọ́ pé mo ṣe ìyẹn o? Mi ò lè gbàgbọ́ wípé mo sọ ìyẹn. Mi ò lè gbàgbọ́ wípé mo hùwà bẹ́ẹ̀ yẹn. Mi ò lè gbàgbọ́ pé mo ṣe ìyẹn o. Torí náà mo ti kọ́ ẹ̀kọ́ wípé mi ò lè gbẹ́kẹ̀lé ara mi pátápátá lóòótọ́. A ní láti gbé ìgbẹ́kẹ̀lé wa lé orí orúkọ Ọlọ́run. Ẹ má gbẹ́kẹ̀lé àpò ilé ìfowópamọ́ yín. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Báyìí, èmi ni tí ń jẹ́ èmi ni. Kò ní ìbẹ̀rẹ̀, kò sì ní òpin. A ò bí Ọlọ́run, kò sì lè kú. Kò ní àwọn òbí, òun ni. Ẹni tí ó ní agbára jùlọ tí kò gbẹ́kẹ̀lé nǹkan kan àti ẹnikẹ́ni. Ó jẹ́ ẹni tó tó fún ara rẹ̀. Nígbà tí Jésù rìn lọ bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ lórí òkun, ẹ̀rù bà wọ́n gidi. Wọ́n wà ní ìta nínú ọkọ̀ ní agbede méjì òkun, ó sì rìn lórí omi lọ bá wọn. Wọ́n rò pé àǹjọ̀nú ni. Ìdáhùn rẹ̀ sí wọn sì ni wípé, kí ló dé tí ẹ̀rù ṣe ń bà yín? Èmi ni. Mo fẹ́ràn ìyẹn. Ìgbàkigbà tí ẹ̀rù bá ń bà yín, ẹ dúró fún ìṣẹ́jú kan kí ẹ sì sọ wípé, ó wà níbí. Ó wà níbí. Nígbà tí ẹ bá jí ní òwúrọ̀ kí ẹ tiẹ̀ tó gbé ẹsẹ̀ yín lé ilẹ̀, ẹ lo ìṣẹ́jú díẹ̀ kí ẹ sọ wípé, ó wà níbí. Ó wà pẹ̀lú mi báyìí. Òun sì ní gbogbo nǹkan tí mo nílò fún gbogbo ọjọ́. Èmi ni wà níbí. Mi ò ní wàásù fún yín ní alẹ́ yìí nípa nǹkan tí ó yẹ kí ẹ ṣe àti nǹkan tí kò yẹ kí ẹ ṣe. Gbogbo àwọn yẹn náà sì dá, wọ́n sì wà fún ìgbà mìíràn. Ṣùgbọ́n ní alẹ́ yìí mo fẹ́ ràn yín lọ́wọ́ láti mọ ẹni tí ó jẹ́ àti pé ó wà fún yín, kò sì lòdì sí yín. Wípé ó nífẹ̀ẹ́ yín, ó sì ní ètò tó dára fún ayé yín, àti pé kò sí nǹkan kan tí kò dáa nínú ayé yín tí inú rẹ̀ ò dùn láti tún ṣe. Bíbélì sọ wípé gbogbo nǹkan wà nínú rẹ̀, òun ni ó sì mú wọn papọ̀. Kí ni ó ń di ayé yìí tí gbogbo rẹ̀ di wúruwúru pọ̀ mọ́ra wọn? Mo lè rò pé gbogbo ẹ̀ kàn máa fọ́nká nínú wàhálà rẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run ń di gbogbo rẹ̀ mú papọ̀. Ta ló ń di òòrùn mú ní ọ̀run? Ta ló ń tọ́jú rẹ̀ débi pé kó má jábọ́ kó sì jó wa run? Kí ló ń pinwọ́ rẹ̀ láti má gbóná jù ní ọjọ́ kan? Kọ́kàn jó gbogbo wa dáadáa débi nǹkan tí a lè faradà lọ. Ẹ ronú nípa ẹ̀. Báwo ni gbogbo nǹkan yìí ṣe ń ṣiṣẹ́ tí ó sì ń dúró papọ̀? Sí èmi, nǹkan kan gbọ́dọ̀ wà ju nǹkan orí aago kan lọ tó wọ́ jáde sórí etí òkun ní ipò kan. Lójijì báyìí, ṣé ẹ mọ̀ ìyẹn pàpà wá di ọ̀bọ àti ìjímèrè àwa sì nìyí níbí àti pé ṣé ẹ mọ̀ nǹkan tí kò yé mi ni wípé tí a bá wá láti ọ̀dọ̀ àwọn ìjímèrè, kí ló dé tí àwọn ìjímèrè sì wà? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Mò ń sọ pé ṣé àwọn ìjímèrè mìíràn ò kàn di èèyàn ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó dá mi lójú pé a ti pa wọ́n rẹ́ o. Àní sí èmi, ó máa ju ìgbàgbọ́ lọ láti jẹ́ ẹni tí kò gbà pé Ọlọ́run wà ju láti jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Mò ń sọ pé mo máa nílò ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ fún ìyẹn. Mò ń sọ fún yín nígbà tí ẹ bá kàn lè fi ara mọ́ Ọlọ́run. Ẹ sọ pé o ṣeun fún ìfì àmì òróró yàn ti ẹ̀mí mímọ́. O ṣeun pé ò ń gbé inú mi. O ṣeun fún nínífẹ̀ẹ́ mi, dídáríjì mi àti jíjẹ́ ọ̀rẹ́ mi. Lẹ́yìn náà ẹ lè jáde nínú ilé yín kí ẹ sì gbàgbọ́ wípé mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi ẹni tí ó fi agbára fún mi. Ọlọ́run ń ràn wá lọ́wọ́ láti ní ìfọ̀kànbalẹ̀ tó ju òye ènìyàn lọ. Kódà nígbà tí a ò sì lè ran ara wa lọ́wọ́ nínú àwọn ìṣòro tiwa gangan, ó sì tún máa fi àmì òróró yàn wá láti wò kọjá ara wa gangan kí á sì ran ẹlòmíràn lọ́wọ́. Lẹ́yìn náà ni Ọlọ́run á mú ìkórè wá sínú ayé wa nípa ríràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ìṣòro wa. Torí ẹ̀ ni ó ṣe jẹ́ nǹkan òmùgọ̀ láti máa lo gbogbo àkókò yín láti máa tún ara yín ṣe. Lẹ́yìn náà mo nífẹ̀ẹ́ Hébérù orí 1 ẹsẹ̀ 3, ó ní ó mú ló gbèrò ni ó sì tún di Gbogbo ayé mú. Hey! Ẹ ṣé mọ̀ kò kàn kí ń ṣe ẹ mò ń sọ wípé ìwálé agbára ló ń ṣe eléyìí. Ẹ ibo ni ìwálé agbára ti wá? Arìnrìn àjò òfurufú kan lọ sínú òfurufú, ó wò ta látojú fèrèsé rẹ̀, ó sì ran àìgbàgbọ́ nínú Ọlọ́run rẹ̀ lọ́wọ́ nípa sísọ pé Ọlọ́run ò lè jẹ́ òtítọ́ nítorí pé a ò lè rí i. Síbẹ̀síbẹ̀ ọkùnrin yìí kan náà gbàgbọ́ nínú agbára ìwàsílẹ̀ tí a ò lè rí pẹ̀lú. Èmi náà ò rí iná, ṣùgbọ́n ó dájú pé mò ń lò ó. Mi ò ní òye nípa gbogbo nǹkan tó rọ̀ mọ́ mímí, ṣùgbọ́n mò ń pín nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àmín. Àti pé nítorí pé ẹ kò lè rí Ọlọ́run, tí ẹ bá máa ṣí ojú yín kí ẹ sì ní ìgbàgbọ́ kékeré tó dàbí ti ọmọdé, ẹ lè bẹ̀rẹ̀ sí ní máa rí i ní gbogbo ibi tí ẹ bá lọ. Mo máa ń rí Ọlọ́run ní gbogbo ìgbà òjò, nígbà tí gbogbo nǹkan tí wọ́n ti kú, kì í ṣe ewé, kò sí àmì kékeré díẹ̀ nínú rẹ̀ níbí kankan. Lójijì dẹ̀rẹ̀ ní bí ọ̀sẹ̀ kan sí méjì, gbogbo nǹkan dàbí àwọn òdòdó, wọ́n ń dán, àwọn ewé sì ń jọ̀lọ̀. Bí ìṣẹ̀dá ṣe rí nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni, ibo nìyẹn ti wá? Ẹ ò lè sá sí ẹ̀yìn tó kí ẹ má padà sáré sínú Ọlọ́run ní ìparí. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run. Òun ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ṣé ẹ sì mọ nǹkan? Òun ni ohun gbogbo láàrin rẹ̀. Òun sì ni Ọlọ́run wa. Mo fẹ́ràn nǹkan tí Bíbélì sọ, Ọlọ́run wa ni Ọlọ́run yìí. Òun ni Ọlọ́run yín, kò kàn kí í ṣe Ọlọ́run kan ṣá. Òun ni Ọlọ́run wa. Báwo ni ẹ ò ṣe ní fẹ́ mọ̀ nípa Ọlọ́run tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Báwo ni inú ẹnikẹ́ni ò ṣe ní dùn nípa mímọ̀ ọ́? Mi ò mọ̀, ẹ jẹ́ yá gbàdúrà fún mi láti lè wà nínú ayé yìí ní òpin ọ̀sẹ̀ yìí. Inú mi ń dùn gan ni. Àwa márìdì ni Ọlọ́run, a ò lè wádìí rẹ̀ wò. Ẹ ò lè rí i, ṣùgbọ́n ẹ lè rí àbájáde àwọn iṣẹ́ rẹ̀ níbi gbogbo. Òun ni Ọlọ́run tó pín òkun pupa níyà. Òun ni Ọlọ́run tó mú mọ́nà wá sí inú aginjù lójoojúmọ́ dé ojoojúmọ́, òjò àkàrà rọ̀ láti inú ọ̀run wá. Òun ni Ọlọ́run tó bọ́ 5,000 àwọn ènìyàn pẹ̀lú oúnjẹ ọ̀sán ọmọ kékeré kan. Mo máa ń rí Ọlọ́run ní gbogbo ìgbà nígbà tí a bá ń ṣe gbogbo àwọn ìnáwó iṣẹ́ ìránṣẹ́ ti Joyce Meyer tí wọ́n sì pọ̀ ju nǹkan tí mo lè kà lọ. Mi ò ní òye bí mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe. Torí ẹ̀ mo ní láti sọ pé ó ní láti jẹ́ Ọlọ́run o. Kò sí bó ṣe lè jẹ́ nǹkan mìíràn rárá. Ọ̀rọ̀ Robert, ẹni tí ó ti jẹ́ Ọlọ́run nípè, ṣe ìwàásù kan, ó sì kọ ìwé kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí a pè ní Má Sọ Ìrètí Nù. Nínú rẹ̀ ó sọ̀rọ̀ nípa wípé ta ni ọkùnrin kẹrin nínú iná ìléru. Tí ẹ bá sì mọ̀ nípa ìwé Dáníẹ́lì, ẹ máa mọ̀ pé a jù Dáníẹ́lì sínú mọ́tọ́rọ́ gáfárà, a jù Sádraki, Méṣákì àti Àbẹ́dínígò sínú iná ìléru nítorí wípé wọ́n kọ̀ láti tẹríba kí wọ́n sì bọ ọba ìkà náà. Ọlọ́run sọ fún wa pé òun nìkan ni kí a máa sìn, kí a sì má tẹríba fún ẹnikẹ́ni. Ọba sì sọ wípé tí ẹ ò bá tẹríba fún mi, dípò Ọlọ́run tí ẹ̀ ń sìn yìí, nígbà náà mo máa jù yín sí inú iná ìléru tó ń jó yìí. Wọ́n sì kọ̀ láti tẹríba dájúdájú, ó sì jù wọ́n sínú iná ìléru náà. Bíbélì sì sọ wípé kódà ó tún yí sókè dáadáa kí ó bàa lè jó ní ìlọ́po méje sí i ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, tí mo sì rí pé ó dùn nítorí wípé wọ́n ṣe ìpinnu tó dára wípé àwọn ò ní ṣe iyèméjì. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, tí ẹ bá ṣe nǹkan tó dára, ẹ máa mọ̀ lára bí ẹni pé wọ́n yí iná náà sókè kó ba lè gbóná sí i. Nígbà náà ẹ máa dàbí, eléyìí ò tiẹ̀ yé mi mọ́ o. Mo ṣe nǹkan tó tọ̀nà báyìí, ẹ wò ó. Mo mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tó ṣe mí bí ẹni pé Ọlọ́run ń pè mí sínú iṣẹ́ ìránṣẹ́, mo sì ní iṣẹ́ àṣedalẹ́, Dave náà sì ní iṣẹ́ àṣedalẹ́, a sì ní ìṣòro owó kankan. A kọ́ bí a ṣe ń san ìdámẹ́wàá, a kọ́ Dave níyẹn nígbà tí ó ń dàgbà, a sì máa ń ṣe ìyẹn àti pé ṣé ẹ mọ̀, a ò kàn ní ìṣòro owó kankan ni. Àti pé nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dá sẹ̀ríà fún mi nípa fífi iṣẹ́ mi sílẹ̀, nítorí pé mi ò ní àkókò, mi ò mọ nǹkan kan, Ọlọ́run ń pè mí láti kọ́ ẹ̀kọ́ Bíbélì, mi ò sì mọ nǹkan kan, mo sì ní ọmọ mẹ́ta, mi ò lè gba àyè kí n lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì. Nítorí náà mo ní láti ka ìwé. Ó ṣe mí bí ẹni wípé Ọlọ́run ń pè mí láti ṣètò ayé mi ní ọ̀nà tó jẹ́ pé mo lè ka ìwé kí n sì kọ́ nǹkan. Mo ti kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run tó láti rí wípé àwọn ìdáhùn wà níbẹ̀ fún gbogbo ìṣòro kíṣòro tí a ní. Mo sì nílò àkókò láti wú wọn jáde. Torí náà mo lérò wípé Ọlọ́run sọ fún mi kí n fi iṣẹ́ mi sílẹ̀. Mi ò sì gbọ́ràn. Bákan bákan mo kàn ṣe bí ìrúbọ kan ni. Mo fi iṣẹ́ mi sílẹ̀, mo sì gba iṣẹ́ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sì bójú wẹ̀yìn ní ìsìn, mo sì rò wípé ó pani lẹ́rìn-ín nítorí pé mo fún Ọlọ́run ní ìgbọràn apá kan. Ìgbọràn bíntín. Ṣé ẹ sì mọ nǹkan, Ọlọ́run ò lè láéláé ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìyẹn. Torí náà, mo jẹ́ òṣìṣẹ́ tó dáa.
Mo ṣiṣẹ́ kárakára, mo máa ń sábà ní ìgbéga. Gbogbo àwọn ènìyàn fẹ́ràn mi. Mo gba iṣẹ́ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan mi, wọ́n sì dá mi dúró. Mo ń sọ wípé ó bàjẹ́ gan-an ni látòkè wá. Àní gbogbo nǹkan tí mo bá fi ọwọ́ kàn, mo máa ń bàjẹ́ ni. Mo bà ẹ̀rọ ìṣirò owó jẹ́, mò ń sọ wípé ó kàn dàbí àlá ni. Ẹ kò pẹ́ rárá rárá, mo sì bẹ̀rẹ̀ sí ní rí wípé Ọlọ́run ò fẹ́ kí n ṣiṣẹ́ lóòótọ́ ni. Ṣùgbọ́n mi ò mọ bí a ṣe máa san gbogbo àwọn owó oṣooṣù wa, mi ò kàn mọ̀ bí mo ṣe máa ṣe ni. Báwo ni a ṣe fẹ́ ṣe ìyẹn? Nítorí náà ni mo bá rò pé dájúdájú lẹ́yìn tí mo bá ṣe ìrúbọ yìí, ábà ó yá, dájúdájú tí mo bá ti ṣe ìrúbọ yìí, Ọlọ́run máa ṣe àwọn nǹkan àgbà ìyanu nínú okòwò wa, sì máa ní ju ti tẹ́lẹ̀ lọ. Ọlọ́run máa fún mi ní èrè fún ìgbọ́ràn mi. Ṣé ẹnikẹ́ni wà níbí lálẹ́ yìí? Fún ọdún 6 sì rèé. Ní oṣooṣù, a ní láti ní nǹkan àgbàyanu. Ẹ̀rù bà mí gan fún ìdajì àkókò náà, orúnkún mi máa ń gbọ̀n ni. Tí mo bá lọ síbi àpótí àtẹ̀jíṣẹ́, a ò ní láti pẹ́ san owó kankan. Gbogbo ìgbà ni Ọlọ́run máa ń fi ara rẹ̀ hàn. Ṣùgbọ́n mo máa sọ fún yín, mo wà bí wọ́n ṣe sọ. Ṣé ni mò ń láàgùn ọ̀tá ìbọn ní gbogbo ìgbà, mi ò sì mọ bí wọ́n ṣe ń sọ yẹn, ṣùgbọ́n ní láti gbà bẹ́ẹ̀ náà ni. Ní ọ̀rọ̀ kan, ẹ̀rù bà mí gan ni mo ra ọ̀pọ̀lọpọ̀ aṣọ àwọn ọmọ mi pẹ̀lú àwọn nǹkan tí a nílò. Ní ibi tí wọ́n ti ń lu gbàǹjo, mo sì di olólùfẹ́ ìdínwó ọjà kù, mo sì ń gba àwọn bébà ìdínwó kù jọ, mo sì ń lò wọ́n ní gbogbo ìgbà. Kí n sì sọ tòótọ́, ó sú mi gan ni láti má máa ní nǹkan kan tó bó ṣe yẹ. Mo sì dàbí kí ló dé Ọlọ́run, kí ló dé kò yé mi. Mo ṣe nǹkan tí o ní kí n ṣe, a sì wà ní ipò tí kò dáa rárá ju ti tẹ́lẹ̀ lọ. Ṣé ó yé ẹnikẹ́ni? Wọ́n yí iná ìléru náà sókè ní ìlọ́po 7 sí i. Ṣùgbọ́n mo ṣe ìpinnu wípé mi ò ní padà sẹ́yìn o. Wípé mo máa dúró tì í ni, kí n sì rí nǹkan tí Ọlọ́run máa ṣe. Mo sì rántí wípé mo jẹ́ ẹ̀jẹ́ kan wípé tí nǹkan ò bá yí padà rárá, a sì máa máa san ìdámẹ́wàá wa, a sì máa máa fi fún ọ. Kí a sì ṣe nǹkan tí o ní kí a ṣe nígbà náà, dájúdájú lójijì àwọn nǹkan ní ìyanjú. Wọ́n yí iná ìléru náà sókè ní ìlọ́po 7 ju tẹ́lẹ̀ lọ. Nígbà tí ọba sì wo inú rẹ̀, ó sọ wípé dúró ná, ọkùnrin mẹ́ta ni a fi sínú iná ìléru yẹn, gbogbo wọn ni a sì so mọ́lẹ̀, a dè wọ́n. Ní báyìí mo rí àwọn ọkùnrin mẹ́rin nínú rẹ̀, gbogbo wọn ò sì wà nínú ìdè. Mo sì fẹ́ràn apá ibẹ̀ yẹn. A tú gbogbo wọn sílẹ̀ nínú ìgbèkùn wọn nínú iná ìléru náà. Ábà, ṣé ẹ lè gbọ́ mi lálẹ́ yìí? Nínú iná ìléru náà ni a ti tú wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn wọn. Ṣùgbọ́n ta ni ọkùnrin kẹrin náà? Jésù ni o. Nítorí náà ohun tí Oral Roberts ṣe, bóyá ìkan nínú ohun tó tóbi jùlọ tí ó ṣe, mi ò sì ní ka gbogbo nǹkan tó ṣe nítorí pé ó gùn tó ju ewé 3, ó dá mi lójú pé mo máa kùn yín lóorun ni, ṣùgbọ́n ó ka gbogbo ẹsẹ̀ Bíbélì, ó sì rí Jésù nínú gbogbo ìwé kọ̀ọ̀kan nínú Bíbélì. Nǹkan tó sì yanilẹ́nu gan-an ni wípé a ní ẹ̀rí kan, bóyá ó yẹ kí n jẹ́ kí wọ́n wú jáde kí n sì tàn fún yín lálẹ́ yìí, ṣùgbọ́n ẹ̀rí arákùnrin Júù kan ni tí ó lọ sí ibi tí wọ́n ti ń ta ìwé. Ó rí ìwé, ó ti tábìlì tó kún fún ìwé kan ṣubú. Lẹ́yìn tí ó gbé dìde, ó rí ọ̀kan nínú àwọn ìwé mi, ó rẹ́rìn-ín ìyàngí bákanbákan ṣe mọ̀. Ó ṣí i sílẹ̀ ibi tí ó dẹ̀ ṣí i sí gangan, sọ wípé tí ẹ bá ń ka ìwé yìí lónìí, ó jẹ́ bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run tí ó fẹ́ràn yín ní ọ̀rọ̀ kan fún yín àti ètò kan fún ayé yín. Ó tọ́jú ìwé náà lọ sí ilé nítorí pé kò fẹ́ kí ìyàwó Júù rẹ̀ mọ̀ pé òun kà á. Ó bá bẹ̀rẹ̀ sí ka ìwé náà. Ọlọ́run fọwọ́ tọ́ ọlọ́kàn gan ni. Ó sì kíyèsí pé mò ń ka Bíbélì ti Amplified ṣàṣà. Ni ó bá lọ ra Bíbélì ti Amplified fúnra rẹ̀. Ó bá yọ́ mú Bíbélì náà wọ inú ilé. Ló bá ń sá pamọ́ láti kà á ní ìkọ̀kọ̀. Lẹ́yìn náà, ó ká ìyàwó rẹ̀ ní ọjọ́ kan tí òun náà ń sá pamọ́ láti ka Bíbélì náà. Kí n sì má fa ọ̀rọ̀ gùn. Ẹ̀rí rẹ̀ sọ wípé mo rí Jésù nínú gbogbo ìwé ibí yìí. Olùgbàlà tí a ti ń dúró dè wà níbí yìí, ó wà nínú gbogbo ìwé náà. Ṣé ẹ sì mọ nǹkan? Ọlọ́run tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí ń wá káàkiri, tí wọ́n sì ṣe ìpinnu láti má gbàgbọ́ nítorí wípé wọn ò rí wípé ó ń ṣe nǹkan tí wọ́n fẹ́ kó ṣe. Wọ́n ní láti bẹ̀rẹ̀ sí ní wá nǹkan tí Ọlọ́run ń ṣe, kí wọ́n sì dẹ́kun ìkùnsínú nípa nǹkan tí kò ṣe. Ṣé mọ̀ nígbà tí mo kọ́kọ́ jí láàárọ̀ yìí, mo ní orí fífọ́ àti pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan A máa ń fẹ́ ṣe àròyé nípa nǹkan tí a ní, ṣùgbọ́n mo rò pé ẹ dúró ná, mo lè rìn o. A ní láti máa dúpẹ́ fún nǹkan tí a ní kí á sì yé kùn sínú ní gbogbo ìgbà nípa nǹkan tí a ò ní. Nítorí pé nǹkan tí a ní pọ̀ jọjọ ju nǹkan tí a ò ní lọ. Tí a ò bá sì ní nǹkan mìíràn, a ní òun o. Torí náà ṣá, ta ni ọkùnrin kẹrin? Ní Jẹ́nẹ́sísì, ó ní irúgbìn obìnrin náà. Ní Ẹ́kísódù, ó ní àgùntàn ìrékọjá náà. Ní Lẹ́fítíkù, ó ní àlùfáà àgbà wa. Ní Númérì, ó ní òpó àwọsánmọ̀ ní ọ̀sán gangan àti òpó iná ní alẹ́. Ta ni ó ń tẹ̀lé wọn kiri yẹn nínú aginjù? Ṣé àwọsánmọ̀ lásán ni? Àti òpó iná? Rárá o, Ọlọ́run ló ń tẹ̀lé wọn káàkiri. Ta ni ẹ̀yin sì ní tí ó ń tẹ̀lé yín káàkiri? Ta ni ẹni náà tó máa ń gbà yín là lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ tí kò kì í sí ń ṣẹlẹ̀ sí yín? Ọlọ́run wà pẹ̀lú yín, ó ti ṣe ìlérí wípé òun ò ní fi yín sílẹ̀ tàbí kọ̀ yín sílẹ̀. Ó sì máa ṣe ìtọ́jú yín. Kódà àwọn nǹkan tí ó tiẹ̀ máa ń yọ́ wọlé tó sì máa ń ṣẹlẹ̀, ó lè mú àbájáde gidi láti inú àwọn nǹkan yẹn tí ẹ bá túbọ̀ ń gbẹ́kẹ̀lé. Ábà. Ní orin Dáfídì, òní olùṣọ́ àgùntàn wa. Ní ìwé òwe àti oníwàásù, òní ọgbọ́n wa. Ní orin Sólómọ́nì, òní olólùfẹ́ wa àti ọkọ ìyàwó wa. Ní Àìsáyà, òní aládé àlàáfíà. Ní Jeremáyà, òní olódodo wa. Orí mi ò tí ẹ bá wá lọ sí inú ìwé májẹ̀mú tuntun, ó máa ń dáa nítòótọ́ ni. Ní Mátíù, ó ní olùgbàlà. Ní Máàkù, ó ní oníṣẹ́ ìyanu. Ní Lúùkù, ó ní ọmọ ènìyàn. Ní Jòhánù, ó ní ọmọ Ọlọ́run. Ní Ìṣe àwọn Àpọ́sítélì, ó ní ẹ̀mí mímọ́. Ní Róòmù, ó ní olùdáláre wa. Ní Kọ́ríńtì kìíní àti ìkejì, ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ní Gálátíà, ó ní olùràpadà wa lọ́wọ́ ègún òfin. Ní Éfésù, ó ní Kristi ti ọrọ̀ àwámárìdí. Ní Fílípì, ó ní Ọlọ́run tó ń pèsè gbogbo àìní wa. Ní ìwé Kólósè, ó ní ẹ̀kúnrẹ́rẹ́ orí ara ti Ọlọ́run. Ní Tẹsalóníkà kìíní àti ìkejì, ó ní ọba wa tó ń padà bọ̀. Ní Tímótì kìíní àti ìkejì, ó ní olùlàjà wa láàrin Ọlọ́run àti ènìyàn. Ní Títù, ó ní àlùfáà olótìtọ́ wa. Ní Fílémọ́nì, ó ní ọ̀rẹ́ tó súnmọ́ni ju ọmọ ìyá ẹni lọ. Mo sì ní díẹ̀, ṣé ẹ lè gbà á? Ní Hébérù. Ábà, ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run yìí tí à ń sìn? Ní Hébérù, ó ní ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. Ní Jákọ́bù, ó ní olùwòsàn ńlá wa nítorí pé àdúrà ìgbàgbọ́ máa ń gba aláìsàn là. Ní Pétérù kìíní àti ìkejì, ó ní olórí olùṣọ́ àgùntàn wa, ẹni tí ó máa yọ pẹ̀lú adé ògo tí kò lè yẹ̀. Ní Jòhánù kìíní, ìkejì àti ìkẹta, ó ní ìfẹ́. Ní Júdà, ó ní Olúwa tó ń bọ̀ pẹ̀lú 10,000 àwọn ènìyàn mímọ́ rẹ̀. Nínú ìfihàn sì rèé, ó ní Olúwa àwọn olúwa àti ọba àwọn ọba. Ó yá, ẹ yin Ọlọ́run lógo. Ta ni Ọlọ́run? Òun ní gbogbo nǹkan tí ẹ nílò nígbàkigbà tí ẹ bá nílò rẹ̀. Nígbà tí ẹ bá ní òye ìwà Ọlọ́run, ẹni tí ó jẹ́ àti gbogbo ìlérí rẹ̀ fún ayé yín, ta ni kò ní fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ sì ti gba Kristi. Ṣùgbọ́n a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá lónìí tí wọn ò tí pàpà ṣe ìpinnu yẹn náà. Mo sì fẹ́ fún yín ní àǹfààní yẹn. Tí ẹ bá fẹ́ mọ̀ pé a ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín, wípé a ti kọ orúkọ yín sí inú ìwé ìyè, wípé ní ìgbà tí ẹ bá fi ayé yìí sílẹ̀ ẹ máa lọ sí ọ̀run láti lọ gbé pẹ̀lú Ọlọ́run títí láéláé. Tí ó bá máa wù yín láti ní ọ̀rẹ́ òtítọ́ tímọ́tímọ́ tó dára tí kò ní fi yín sílẹ̀ tàbí kọ̀ yín sílẹ̀, tí ó bá máa wù yín láti ní àlàáfíà, nígbà náà màá sọ fún yín lónìí wípé kí ẹ ṣí ọkàn yín, kí ẹ sì gba Jésù Kristi gẹ́gẹ́ bí ìrètí kan ṣoṣo tí ẹ̀ṣẹ̀ yín fi lè rí ìdáríjì, kí ẹ sì jẹ́ kí ó di ọ̀rẹ́ yín àti alábàáṣiṣẹ́pọ̀ yín nínú ayé. Bẹ̀rẹ̀ láti òní yìí lọ. Nítòótọ́ gbogbo nǹkan tí ẹ sì ní láti ṣe ni láti gbàgbọ́. Tí ẹ bá lè sọ lónìí wípé mo gbàgbọ́ pé Jésù ni ọmọ Ọlọ́run, wípé ó kú fún àwọn ẹ̀ṣẹ̀ mi nítòótọ́, wípé ó san ẹ̀jẹ̀ rẹ̀ fún gbogbo àìṣedédé mi. Mo gbàgbọ́ pé ó fẹ́ràn mi àti pé kò kàn kú fún mi nìkan ṣùgbọ́n a jí dìde nínú òkú. Tí ẹ bá lè gba ìyẹn gbọ́, tí ẹ sì ṣetán láti fi àwọn ẹ̀ṣẹ̀ yín sílẹ̀, ìyẹn sì túmọ̀ sí wípé ẹ yí sí ọ̀nà mìíràn pátápátá pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run dájúdájú. Nígbà náà ẹ lè gba àdúrà tó rọrùn yìí pẹ̀lú mi lónìí, kí ẹ sì bẹ̀rẹ̀ ayé yín tuntun pẹ̀lú Kristi. Tí ẹ bá fẹ́ ìyẹn, kí ló dé tí ẹ ò ṣe gbàdúrà pẹ̀lú mi nísìn? Màá máa gbà ní gbólóhùn kọ̀ọ̀kan, mo sì gbà yín nímọ̀ràn pé kí ẹ gbà tẹ̀lé mi lóhùn òkè, kí ẹ sì sọ pẹ̀lú ìgboyà bí ẹni pé ó dá yín lójú. Bàbá Ọlọ́run, mo fẹ́ràn rẹ. Mo gbàgbọ́ wípé Jésù ni ọmọ rẹ. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo tọrọ ìdáríjì fún àwọn ẹ̀ṣẹ̀ mi. Dáríjì mí. Jésù, mo fẹ́ ọ nínú ayé mi. Mo gbàgbọ́ pé o kú fún mi, a sì jí ọ kúrò nínú ipò òkú.
Mo gbà ọ́ báyìí, Jésù. Mo sì fi ara mi fún ọ. O ṣeun fún gbígbà mí bí mo ṣe wà gangan, fún dídáríjì àwọn ẹ̀ṣẹ̀ mi àti fífún mi ní ayé titun. Ní orúkọ Jésù. Àmín. Báyìí ṣé ẹ mọ̀, díẹ̀ nínú yín lè máa rò pé kò lè rọrùn tó bẹ́ẹ̀ yẹn o. Ẹ ṣé ẹ mọ̀ nǹkan, ìgbàlà rọrùn gan-an ni. Débi pé ọ̀pọ̀lọpọ̀ ló ń tàsé rẹ̀. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.